Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ yèèpẹ̀ àtẹ̀yin tẹ́ ń lo fálàkì àti nùjúmí àti hisab, Ọlọ́run nìkẹ́ márùn kẹbẹ̀ wọn fún yẹn. Ọ́ọ̀dì délé gbogbo ẹ̀yin wòlíì tí ò sí ohun tẹ́ ẹ̀ lè rí, kò sí ìrìnà tẹ́ ẹ̀ lè rí sí yẹn, tí èdè ní gbogbo àwọn onímọ̀ astrology tí wọ́n ń wádìí nípa ìràwọ̀ ẹ̀dá, tó ń wádìí nípa òwò, tó ń wádìí lédi gbogbo nǹkan. Ọlọ́run bá ní gbogbo yín pátá o, gbogbo ìmọ̀ tẹ́ ẹ lè ní, ẹ lè nímọ̀ nípa nǹkan márùn. Arákùnrin kan ló wá dìde lọ́lọ́ sọ́ọ̀dọ̀ ń sẹ́dá ṣáájú ẹ̀dá ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó fẹ́ gba Islam, ọwọ́ náà ó ju ànábì Muhammad ní ìbéèrè márùn kẹ̀, mashallah.
Inna rajulun min ahli al-badiya.
Àdìsí yìí Ibn Abbas lọ́gbà wa o, lọ́tún tí àràdá ọba bẹ́ẹ̀. Àfà, arákùnrin jẹ́ aráàlú Bádíà.
Ismu al-Waris bin Amr.
Ó pẹ̀ ní jẹ́ Wárísì ọmọ Amr.
Ata nabiyyu sallallahu alayhi wa sallam faqala.
Òun náà bọ́ sí aṣọ́jáde ànábì Muhammad, ọwọ́ sọ báyìí pé.
Inna imra'ati abli.
Ó ní wọ́n ṣe Ọlọ́run, ìyàwó mi ó lóyún.
Fa'akhbirni madha talid.
Fún mi ní ìròyìn nípa kí ni ìyàwó mi ó bí, bí ọmọ ẹ̀sìn mọ́nà ń béèrè tọmọ wọlé ká pé ọmọ tí bẹ̀rẹ̀ ìyàwó rẹ̀ wọlé kí ló fẹ́ bí náà.
Madha talid.
Fún mi ní ìròyìn nípa kí lọ́mọ ní kí lọ́mọ kí ló fẹ́ bí inú ọmọ.
Wa biladuna jadiba.
Ìlú bá wà òjò kọjọ ọ̀rọ̀ omi ọ̀kẹ́rẹ́ ìsámà láti gbé ọdún 2.
Fa'akhbirni mata yanzilu al-ghayth.
Fún mi ní ìròyìn nípa ọ̀gẹ̀ lòjò ọ̀rọ̀ jí mọjọ́ tó jọ ọ̀rọ̀.
Wa qad 'alimtu ma tawaltu.
Ó dá bàbá ṣàlàyé ọmọ tí igbó tí ń bí mà irú ọmọ tí ń bí.
Fa'akhbirni ma ta'amur.
Fún mi ní ìròyìn nígbà ọ̀gẹ̀ iná ìlọmọ ni wọ́n fàyè lẹ̀.
Wa qad 'alimtu ma amilat al-yawm.
Bàbá fún mi ní ìmọ̀ tó ṣàlàyé nípa bóòlù ó ti ṣe rí náà.
Fa'akhbirni madha amil gaddan.
Wọ́n fún mi ní ìròyìn báwo lọ lórí.
Wa akhbirni mata taqumu as-sa'a.
Sọ pé bí ọmọ ẹ̀ṣẹ̀ máa ń wádìí ni o, tó ọmọ wọlé oníṣẹ́ káàkiri tẹ́lómi ní ìrìnkúrìn tó fi ṣe ní ibú. Àfà, wọ́n fún mi ní ìró nípa báwo làsìkò nípa ìgbà wo làánú olówó ọmọ sọ pé àsìkò láyé àsìkò láyé àsìkò gẹ́wó gẹ́ nígbà tèmi.
Fa'anzala Allahu ta'ala hadhihi al-aya.
Báyìí lọ́wọ́ àlejò ọlá ṣe sọ àyà yìí kalẹ̀. Àyà ni ọ̀rọ̀ wa sọ kalẹ̀ fún àdébíà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Naam.
Inna Allaha indahu ilmu as-sa'ati.
Ọlọ́ba náà wọn lọ́wọ́ òun lòun nímọ̀ nípa ohun tí ń jẹ́ àsìkò láyé, àsìkò ẹ̀dá. Àfà, ẹnì kí o lè sọ àsìkò fún yẹn, ọlọ́ọ̀bà nìkan lọ́mọ̀.
Wa yunazzilu al-ghaytha.
Inú sáà yẹn, ibẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n máa ń rí nẹ̀, ibẹ̀ nínú àwọn wòlíì bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bí wọ́n rí nẹ̀ kẹ́sí ọ, tó o bá ṣọ́ra ohun tí wọ́n wí wọ́n sì ṣẹlẹ̀ látara ohun tí wọ́n ti jẹ sínú ni wọ́n jẹ sára ni. Allahu akbar kabira. Tí wọ́n bá sọ nǹkan ohun tí wọ́n wá ní kò ṣe ní sàárà tó ọ̀bẹ ti ṣe àdéhùn rẹ̀ ọ̀sẹ̀lẹ̀.
Allah.
Ibẹ̀ nínú àwọn àfáà náà bẹ́ẹ̀ tí wọ́n ní mọ́tò wọn lágbára débẹ̀ tí wọ́n sọ fún pé ìyá alágbájá ọmọ yóò kú jọba yìí. Tó jẹ́ pé ohun tí wọ́n wí òun tó bá fẹ́ lé ẹ dá padà tó bá fi lọ tó so tí wọ́n ní kó ṣe òun nì ọmọ ní ó kú lóòótọ́.
Inna Allaha indahu ilmu as-sa'a.
Ẹlòmíì rí ìrìn àjò ayé ibi tó yẹ pé yóò sọ fún pé láago báyìí kẹ báyìí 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 yóò ṣẹlẹ̀, yóò sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ òun ni ìrìn tó rìn ni bó o bá tẹ̀lé ohun tó ní kó ṣe àdéhùn rẹ̀ ó ṣẹlẹ̀ sí ọ.
Inna Allaha indahu ilmu as-sa'a.
A rí inú àwọn èèyàn wọ́n sọ fún ọ pé lágbájá oúnjẹ báyìí lọ jẹ, aṣọ báyìí lọ wọ̀, tó rí ilẹ̀ bẹ́ẹ̀ bó ṣe rí òun ni agbára ayé ló wá débẹ̀ kìí ṣe tọ́lọ́run ọba.
Wa yunazzilu al-ghaytha.
Ọlọ́run bá ní ìmọ̀ àsìkò ẹ̀dá láyé ká sọ fún yẹn pé lágbájá ọmọ tó ẹ fẹ́ bí yìí kẹ báyìí ní ọ̀jẹ̀ lọ́la kò sẹ́ni ọmọ wàyí lẹ̀ sílò lè kẹ́.
Wa yunazzilu al-ghaytha.
Òjò tí ó sùn tí ó rọ̀ àsọ̀bádé ń bẹ ẹ̀dá sọ̀rọ̀ tí ó ṣe déédéé ńgbà mí o, àmójò tí ó sùn tó rọ̀ ọlọ́ọ̀bá nìkan lọ́mọ.
Wa ya'lamu ma fil arham.
Ọmọ tí ń bẹ nínú oyún, ohun tí ó jẹ́, ohun tí ó dà, irú èèyàn tó fẹ́ bí ọlọ́ọ̀bá lòun lòun mà.
Wa ma tadri nafsun madha taksibu gadan.
Dákun torí tọlọ́hun, mọ́jẹ́ káwọn èèyàn pàṣẹ aburú sínú ayé ẹ̀. Tí wọ́n bá pè ọ́ tí wọ́n ṣàlàyé fún pé lágbájá bó o ṣe ń lọ ní Ọlọ́run lásìlẹ̀tì ìjọba ìtètè mọ́ dá padà. Ọlọ́run bá ní máa sá tẹ̀kì sí.
Madha taksibu gadan.
Òun lòun mẹni tó ga tó kúrú lọ́la.
Òun lòun mọ ohun tó ń ṣe lọ́wọ́ tó ní rí ṣe lọ́la. Òun lòun mọ ohun tí ń ṣe ọ́ tí ò padà ní ṣe ọ́ mọ́ lọ́la. Ohun tí ó ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé, Ọlọ́run bá lónìí òun mọ̀.
وما تدري نفس بأي أرض تموت.
Ọlọ́run bá lóun Ọlọ́run lòun mọ ọjọ́ tẹ̀dọ̀ fayé lẹ̀ ẹ̀ nam.
إن الله عليم خبير.
Ọlọ́run bá lóun Ọlọ́run ọba onímọ̀, ọba tí ń fúnni nírò ni. Bàbá wa rí ìkẹ́ nínú ẹ̀dá tó ní àsọbádé tí ó sàn kẹ́, àwọn èèyàn ń bẹ tí wọ́n gbágbára yé débẹ̀. Láàfin sọ fún níbi à ń kojú bọlé káàkiri káàkiri káàkiri, àwọn èèyàn gbágbára yé tí wọ́n rìnrìn àjò lérí àlùjọ̀nú, wọ́n rìnrìn àjò lérí ṣètàn ní ìjọ tí wọ́n sọ nǹkan báyìí, nǹkan ni ó sì rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n sọ òun làwọn ni wọ́n pàṣẹ sínú ayé ẹ̀ o. Tó o bá dẹ̀ tẹ̀lé ohun tí wọ́n sọ kó o ṣe sàárà tí wọ́n ní kó o ṣe, nǹkan ni ó ṣẹlẹ̀. Ló jí kí ọ̀pọ̀lọpọ̀ àtúbọ̀ tí àwọn tó gbéṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bàjẹ́. Ìwọ ni kò má wọ́n fura báwọn yẹn bá ti ń pàṣẹ aburú sínú ayé ẹ̀, tètè mọ́ yẹ. Kò bá àjọkùnrin ni, kò bá àjọbìnrin ni, kọ́dà kọjá lágbára tí bá ti ń pàṣẹ aburú sínú ayé ẹ̀, mọ́ yẹ kọmọtọ́pọ́ lọ́wọ́ bá dẹ̀kẹ́ lọ́lágbá lérí rẹ̀. Subhana rabbika rabbil.